Nǹkan tá a máa kà nínú ìwé Galatia àti àwọn lẹ́tà rẹ̀ yòókù tó kọ kò ń ṣe fún àwọn kan ló wà fún, ó wà fún gbogbo èèyàn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa, a dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó jọba lọ́kàn wa. Ẹ jẹ́ kí àlàáfíà àti okun tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. A sì ń ṣe ìfilọ́lẹ̀ ẹ̀kọ́ yìí ní àti oṣù kínní àti oṣù kejì, ìfilọ́lẹ̀ la sì ń ṣe. Ìgbà tí ó bá di bí oṣù kẹta, a ó ti wọnú ẹ̀kọ́ yẹn gangan lọ. Ṣùgbọ́n a sì ń sọ nípa ẹni tó kọ̀wé ní nǹkan tí a sì ń sọ ní báyìí. Nítorí náà la fi ń mẹ́nu bà ọ̀rọ̀ nípa Pọ́ọ̀lù lọ́pọ̀lọpọ̀. Ó sì jẹ́ nǹkan tí mo sì fẹ́ sọ fún wa náà lénìí. Nǹkan méjì tí mo fẹ́ sọ fún wa nípa ẹni tó kọ̀wé yẹn, Pọ́ọ̀lù, lónìí, òun ni wípé a nípa bó ṣe jẹ́ onígbàgbọ́, nítorí pé ó ṣe pàtàkì kó jẹ́ wípé ẹni tí ó bá wàásù ìhìnrere, irú ẹni bẹ́ẹ̀ ó kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ onígbàgbọ́. Ṣé ẹ mọ̀ wípé péèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí péèyàn jẹ́ ọmọ Ọlọ́run? Nítorí pé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run ká tó lè pe irú ẹni bẹ́ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Nítorí náà ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, ìránṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ipò kan náà gbogbo wa wà. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Nítorí náà a kọ́kọ́ gbọ́dọ̀ fi dá wa lójú wípé ọmọ Ọlọ́run lẹni tó ń sọ̀rọ̀ yìí, ká tó lè sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà a fẹ́ ṣàyẹ̀wò bí Pọ́ọ̀lù bó ṣe jẹ́ ọmọ Ọlọ́run, àti pé torí pé à ń ṣe àgbéyẹ̀wò ìpìlẹ̀ ẹni tí Pọ́ọ̀lù jẹ́ ni. Nítorí náà a fẹ́ ṣàgbéyẹ̀wò bó ṣe jẹ́ ọmọ Ọlọ́run. Àti pé èkejì òun ni pé nǹkan kan wà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì máa ń sọ nípa Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí àpọ́stélì sí àwọn aláìkọlà tí wọ́n ń pè ní kèfèrí nígbà yẹn, wípé sáwọn aláìkọlà nìkan ni wọ́n rán Pọ́ọ̀lù, ni Ọlọ́run rán Pọ́ọ̀lù sí, àti pé kí ló ṣẹlẹ̀ gan. A fẹ́ ṣàgbéyẹ̀wò yẹn náà. Nítorí náà nǹkan méjì ni mo fẹ́ ká mẹ́nu bà lónìí. Nítorí náà ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú èkínní tá a fẹ́ sọ nípa rẹ̀. Ó ní pé a sọ wípé ẹnikẹ́ni tí yóò bá ṣe ìkọ́ni tàbí ìwàásù ìhìnrere ti gbọ́dọ̀ kọ́kọ́ bá Jésù pàdé. Kí ni àwọn nǹkan tó mú dá wa lójú pé lóòótọ́ ni Pọ́ọ̀lù gangan fúnra rẹ̀ gbàgbọ́ nínú Kristi tàbí wípé ó bá Jésù pàdé? Àṣẹ rẹ̀ pé ẹ máa wo, ẹ wò pé irú ìbéèrè wo nìyẹn? Ó bá ti bá Jésù pàdé, ṣùgbọ́n tá a máa ń ṣèkọ́ni, a kàn gbọ́dọ̀ lè sọ bẹ́ẹ̀ pé ó bá Jésù pàdé, a gbọ́dọ̀ fi dá wa lójú pé lóòótọ́ lóòótọ́ ẹni tó kọ ìwé yìí, ẹni yẹn gan náà ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, àti pé ẹni yẹn gan náà ọmọ Ọlọ́run ló náà jẹ́. Ìkíní ni wípé a ṣe àkọsílẹ̀ ìtàn tó sọ nípa bí Pọ́ọ̀lù fúnra ẹ̀ ṣe bá Jésù pàdé, yàtọ̀ sí ẹ̀rí òun gan fúnra rẹ̀. A ó rí i pé nínú àwọn ẹ̀písítélì rẹ̀, ó sọ nípa bóun ṣe bá Jésù pàdé. Ó sọ nípa, ìyẹn ni pé òun náà jẹ́rìí, ó ṣe ìjẹ́rìí nípa wípé bóun ṣe di onígbàgbọ́. Ó sọ bẹ́ẹ̀ nítorí pé tí ò bá ṣe pàtàkì kò ní sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé àwọn tó ń kọ lẹ́tà sí, wọ́n fẹ́ mọ ipò tóun gangan wà níwájú Ọlọ́run kó tó di pé ó lè máa kọ lẹ́tà sí àwọn, tàbí pé bóyá kó tó di pé wọ́n ó rí ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní àṣẹ nínú ẹ̀kọ́ tó yẹ káwọn kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a kọ́kọ́ ṣàlàyé fún wọn bóun gangan ṣe di onígbàgbọ́. Ṣùgbọ́n ẹ̀rí ẹnu tí ẹ̀ gangan nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu ẹlòmíràn nípa nǹkan tí wọ́n mọ̀ nípa Pọ́ọ̀lù, bí Pọ́ọ̀lù ṣe di onígbàgbọ́. Iṣẹ́ àwọn àpọ́stélì, ẹni tó kọ ìwé àwọn àpọ́stélì, Lúùkù ló kọ ìwé àwọn àpọ́stélì. Lúùkù tó kọ ìwé Lúùkù, òun náà ló kọ ìwé ìṣe àwọn àpọ́stélì. Kí ni nǹkan tí Lúùkù sọ nípa ẹ̀? Ẹ já lọ sínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹsàn-án láti ẹsẹ̀ kẹta. Ó ní pé ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damasku. Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yíká. Ó sì ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn tí ń fọ̀ sí pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, èmi ni Jésù, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. A ó rí i pé níbẹ̀ yẹn ó bá Jésù pàdé. Ó bá Jésù pàdé pẹ̀lú wípé ó pe Jésù ní Olúwa. Ó pe Jésù ní Olúwa. Nítorí a sọ wípé ẹnikẹ́ni tí a kò bá ṣetán láti jọ̀wọ́ ara wa fún, a yìí pé irú ẹni bẹ́ẹ̀ ní Olúwa. Nítorí náà a ó rí i pé níbẹ̀ yẹn Pọ́ọ̀lù bá Jésù pàdé, ó pe Jésù ní Olúwa. A ó sì rí i pé kò ń ṣe Pọ́ọ̀lù gangan ló sọ nípa ẹ̀. Lóòótọ́ lóòótọ́ òun náà sọ nípa ẹ̀ nígbà tá a mú wá síwájú Agrippa, òun náà sọ nípa ẹ̀ nígbà lẹ́yìn gbogbo àwọn ìtàn yìí nìyẹn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ti ń ṣe inú bíni sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, a ó rí wípé a rí wípé àwọn kọ sílẹ̀ wípé ó bá Jésù Kristi pàdé. Nítorí náà ojúlówó onígbàgbọ́ àti Kìrìsìtẹ́nì ni Pọ́ọ̀lù jẹ́. Nítòótọ́ kò bá Jésù pàdé nípa ti ara, ṣùgbọ́n ó mọ Jésù ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá Jésù pàdé nípa ti ara, nítorí àwọn ẹ̀kọ́ àti àkọsílẹ̀ rẹ̀ fi hàn wípé ó mọ Jésù nípa ti ẹ̀mí. Lóòótọ́ Pọ́ọ̀lù ò bá Jésù pàdé nípa ti ara, ṣùgbọ́n ó mọ Jésù nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ ni wípé àwọn nǹkan tó kọ sílẹ̀ nípa Jésù Kristi ó fi hàn wípé ẹni tó mọ Jésù nípa ti ẹ̀mí ni. Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5. Ó ní pé ẹ já wo ẹsẹ̀ 16, 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé nítorí náà láti ìsinsìnyí lọ àwa kò mọ ẹnìkan nípa ti ara mọ́. Bí àwa tilẹ̀ mọ Kristi nípa ti ara, ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ̀ ọ́n bẹ́ẹ̀ mọ́. A ó rí i pé níbẹ̀ yẹn Paul ń sọ nípa ọ̀nà méjì téèyàn fi lè mọ Kristi. Ipò èèyàn lè mọ Kristi nípa ti ara, èèyàn lè mọ Kristi nípa ti ẹ̀mí. Nípa ti ara yẹn, ó ń sọ nípa àwọn tí wọ́n rí Kristi lójúkorojú. Ó wá sọ wípé òye tí wọ́n ní nípa Kristi, nípa wípé wọ́n rí lójúkorojú ńgbà yẹn, òye yẹn kọ́ ló yẹ ká ní nípa Kristi ní ìsìn. Ìdí ẹ̀ tó fi sọ wípé ní pé àwa kò mọ Kristi, ó ní pé nísinsìnyí àwa kò mọ bẹ́ẹ̀ mọ́. Ó wá sọ nípa Kristi, ó ní pé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n di titun, ohun gbogbo sì ti di ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara ẹ̀, tí ó sì fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. A ó rí i pé bó sọ pé ó ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, òun náà ni ìmọ̀ tó ní nípa Jésù Kristi nípa ti ẹ̀mí. Nítorí pé iṣẹ́ ìlàjà tí Jésù Kristi ṣe kò ń ṣe nǹkan téèyàn lè fojú rí, nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ ni wípé Paul mọ Jésù Kristi nínú ẹ̀mí, ó sì ní òye nípa Jésù Kristi ju ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pàdé Jésù Kristi nípa ti ara gan lọ. Nítorí náà a ti sọ nípa yẹn wípé Paul jẹ́ onígbàgbọ́ èkínní. Èkejì ó ní wípé ó jẹ́ ẹni tó mọ Ọlọ́run. Nítorí náà àwọn nǹkan tó kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó ṣe é gbẹ́kẹ̀lé. Àti wípé iṣẹ́, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ díẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wípé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ níbo la rán sí, àwọn wo la rán sí. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń sọ pé Paul jẹ́ àpòsílì sí àwọn kèfèrí, sí àwọn aláìgbàgbọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní apostle to the Gentiles. Sóòótọ́ ni? Rárá. Lóòótọ́ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ó pe rẹ̀ ní àpòsílì sí àwọn aláìkọlà. Ìdí ẹ̀ tó fi pe àwọn rẹ̀ ní àpòsílì sí àwọn aláìkọlà kò ń ṣe kó lè fi yé wa wípé wọn ò rán òun sí àwọn ìkọlà rárá rárá. Iṣẹ́ tí Jésù Kristi fún un láti jẹ́, ó wà fún gbogbo èèyàn, ó wà fún ìkọlà àti aláìkọlà. Ṣùgbọ́n ibi tó dojú iṣẹ́ ìránṣẹ́ kọ jù òun ni ọ̀dọ̀ àwọn aláìkọlà, nítorí pé ọ̀dọ̀ wọn ni Ọlọ́run rán sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìyẹn ò túmọ̀ wípé Ọlọ́run ò rán sí àwọn ìkọlà rárá àti rárá. Màá fi ẹsẹ̀ Bíbélì hàn wá tó fi hàn wípé Ọlọ́run rán sí gbogbo èèyàn ni, gbogbo èèyàn pátápátá. Nítorí náà ló fi jẹ́ wípé àwọn àkọsílẹ̀ rẹ̀, ó yẹ kí a fọwọ́ tó ṣe pàtàkì mú àwọn àkọsílẹ̀ rẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 15. Níbí báyìí ó ṣẹ̀ṣẹ̀ di onígbàgbọ́, ó ṣẹ̀ṣẹ̀ bá Jésù Kristi pàdé ni. Ẹ jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run sọ nípa rẹ̀. Ó ní ṣùgbọ́n Olúwa wí fún un pé máa lọ, nítorí ohun èlò ààyò lé òun jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ síwájú àwọn kèfèrí Àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà níbẹ̀ yẹn ó dárúkọ, ó ní kèfèrí, àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà wọ́n wà lára àwọn tí Ọlọ́run rán Pọ́ọ̀lù sí, àti kèfèrí àtàwọn ọmọ Ísírẹ́lì. Ìyẹn ní gbogbo àgbáyé. Nǹkan tí wọ́n bá sọ pé gbogbo àgbáyé ń gbà yẹn, nǹkan tí wọ́n ń sọ náà ni àti kèfèrí àti àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé ọ̀nà méjì láyé ìgbà tiwọn, ọ̀nà méjì tí wọ́n fi máa ń ṣe, tí wọ́n fi máa ń sọ nípa gbogbo èèyàn nìyẹn. Tí wọ́n fẹ́ sọ pé nǹkan yóò ó wà fún gbogbo èèyàn, wọ́n á sọ pé ó wà fún àti ìkọlà àti aláìkọlà, tàbí kí wọ́n pè ní Júù àti àwọn yòókù àtàwọn tí ò ń ṣe Júù. Ìyẹn tí wọ́n bá ti sọ báyẹn, wọ́n ń tọ́ka sí gbogbo àgbáyé nìyẹn. Nítorí náà nínú ẹsẹ̀ yìí ó fi hàn wípé gbogbo èèyàn pátápátá lọ́lọ́run rán Pọ́ọ̀lù sí. Ìyẹn ni wípé nǹkan tá a máa kà nínú ìwé Galatia àti àwọn lẹ́tà rẹ̀ yòókù tó kọ kò ń ṣe fún àwọn kan ló wà fún, ó wà fún gbogbo èèyàn ni. Láti tún ti fi dá wa lójú pé àti ìkọlà àtàláìkọlà ni Ọlọ́run rán sí. Ẹ jẹ́ ká tún wo ìwé Róòmù orí kìíní, ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ 16. Ó ní pé nítorí èmi kò tijú ìrere Kristi, nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Àwọn Hélénì yẹn ni àwọn tí ò ń ṣe Júù, yẹn ni àwọn Gíríìkì láyé ìgbà yẹn. Ìyẹn ni ó fi ṣàpèjúwe àwọn yòókù. Ó wá sọ wípé fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú, yẹn ni pé fún gbogbo ènìyàn. Ó ní kí ni? Ó ní ìhìnrere Kristi tó ń wàásù tó wà fún. Ó ní pé nítorí èmi kò tijú ìhìnrere Kristi, nítorí agbára Ọlọ́run sí ìgbàlà ní fún olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́, tó gbàgbọ́ nínú ìhìnrere tó ń wàásù, ìhìnrere Jésù Kristi. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.